Ìjọ kan la máa kú, but ẹ má jẹ́ kébi pa àwọn èèyàn. Màmá kan bọ́ta, ó lọ́wọ́ ọmọ òun mẹ́rin, òun ò lè rán wọn lọ sí, wọn lè lọ sí school nítorí pé wọ́n ń lọ́nu mọ́lẹ̀, kò sí nǹkan tó máa jẹ. Ṣé ńgbà tó o ra ta dé, dandan ni pé ata tó o tà ní 300 lénìí, tó o dẹ̀ dé lọ́la tó o tí ì ta tán, kó tún ta ní 500? Ṣé dandan ni kó o ta iṣu tó o tà ní 300 lénìí? Ẹlòmíì lè padà wá rọ̀lẹ́ kó ní iṣu ẹ ti 700. Nígbà tó ń bá rí i pé ẹnìkejì wọn ò ní iṣu mọ́, a ní, "Ah, ìyá alágbájá ò ní iṣu mọ́, iṣu tèmi dẹ̀ sì pọ̀." Ẹ mọ̀ pé ẹlòmíì ó lè fi iṣu mẹ́ta gẹ̀rẹ́sì, a máa kó omi táwọn èèyàn fẹ́ràn owó wa dé, tó fẹ́ràn owó dé, tí bá ń parọ́ ẹja mi, a kò ti sẹ̀ sínú ilé. Tó bá ti di pé ìyá rẹ̀ àmàrú ti ta tiẹ̀ tán, a kàn wò pé, ah, ìyá fún mi, a kàn bọ́ ta ni fún mi, a ní, "Ok, èmi náà fẹ́ ta tèmi lénìí." Ìyá Àjọkẹ́ lè ní, "Ah, irọ́, èmi ò ta tèmi 500 o, tó ẹ̀ bá ti lè ra 700." Kò sí níta fi ń ba nǹkan jẹ́ tí mò ń try láti explain fáwọn èèyàn nìyẹn. Ẹni kí bàbá Bọ́lá Ahmed Tinubu sẹ̀, ẹni kó sí gbogbo border tó wọlé Nàìjíríà, most especially border tó wọlé Yorùbá, kẹ́ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ ilé àdúrà kò rán wàláì, àdúrà ò ṣe kí ni. Ẹ kàn gbọ́ nǹkan tí brother mi sọ, ọmọ Lagos Island ni. Ẹ jẹ́ n play fún yín.
So guys,
I won't lie to you. Bó jẹ́ ọmọ kékeré lórí arúgbó, arúgbó ilé, má jẹ́ kó sọkún. Problem Nàìjíríà kò kan àdúrà, kò kan lọ́hùn. Problem Nàìjíríà kò kan lọ́run, kò kan àdúrà o. Kí ló ń tó ṣẹlẹ̀? Èmi àti rẹ nígbà tá a ti da family meeting rú.
Ẹ máa gbọ́ o.
Ayé ti dàrú. Ó da family meeting yẹn dàrú. Ebi wa ń parúgbó, ó wá lọ ń kó lọ ṣọ́ọ̀ṣì, ń kó lọ mọ́ṣáláṣí, kí ló mú bọ̀?
Bẹ́ẹ̀ni.
Ó tẹ́bẹ̀. Ó tẹ́bẹ̀, má bẹ̀bí jẹ́. Má tọrẹ. Àdúrà kan ló nílò, mo ò kí ń gbàdúrà. Tó bá wà pé o lágbára ẹ̀ sá, pàdé mi.
Ní battlefield.
Anywhere. Níbi tí mo dúró sí lọ lè pàdé mi.
Ó ti lọ.
Má tọrẹ. Wo àdúrà ògbókù tó kù bá ti kú, tiẹ̀ ti tán. Ecclesiastes chapter 5 verse 9 ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní tó kù bá ti kú, iye rẹ̀ ti tán.
Ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ sì ni ẹ̀dákẹ́dá tó bá jẹ́ ọmọ ìyá àjẹ́ tó bá lọ ń gbàdúrà, ó jìyẹ, kò lè ràn ẹ́, ó máa jìyẹ.
Wàá jẹ́
Ó jẹ́ ọmọ bàbá ìkà, ó wá lọ ń gbàdúrà nàláì, ó máa jìyẹ. There's something called karma.
Wàá jẹ́.
Karma, ẹ̀san, ẹ̀san ògbóògùn, orúkọ wà lọ́nà àárọ̀.
Bẹ́ẹ̀ni, Bájúláyé.
Ó máa ṣe ṣáá ni, ohunkóhun tó bá ti gbìn, ó máa ká.
Ká, bẹ́ẹ̀ni.
Púpọ̀ ní ẹ máa ń sá lọ ṣọ́ọ̀ṣì, ẹ sá lọ lókè.
Irọ́ ni.
Kí lẹ mú bọ̀? Ọ̀ọ́.
Ọ̀ọ́.
Mi ò ń gbàwẹ̀, ẹ̀kọ́ máa ń gbàdúrà lóṣù, ayé mi dẹ̀ ń dà lọ.
Bẹ́ẹ̀ni, ó improve.
Tó ṣe dandan kéèyàn ní mọ́tò àbí kó kọ́lé?
Ẹ lọ náánú. Ẹ lọ náánú.
Ẹ lọ ṣàánú.
Ẹ ṣàánú.
Púpọ̀ nínú yín, Bíbélì wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àlùkùránì wà nílẹ̀. Historical book ni.
Ẹ máa gbọ́ o.
God machine ló tẹ̀. Ẹ lọ kà á. God machine ló tẹ méjèèjì.
201, 201, 201.
Bí ìwé aláwìyé ṣe rí ni Bíbélì ṣe rí. Bí ìwé aláwìyé ṣe rí ni Quran ṣe rí. Kó kà á, kó mú nǹkan tó wà níbẹ̀, kó mú lò ní.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí anybody tó lè mú ẹ ní ayé. Ọlọ́run retí èmi àti rẹ lọ́run. Àmọ́ Bíbélì, Quran, church, mọ́ṣáláṣí, ilé òrìṣà, ó máa ṣègbé láyé ni.
Ayé náà ṣègbè sí wọn.
Ó máa ṣègbé láyé, kò lọ sọ́run o. So ènìyàn ló já gbogbo ẹ̀sìn sílẹ̀. Ọlọ́run ò lẹ́sìn o.
Káfọ́tà.
I won't lie to you. Tọmọkùnrin bá dáwọ́ ilé iṣẹ́ tí ò bá lọ láàárín ọdún 7, kó padà lọ sílé ẹbí, kó lọ ṣàtúnṣe. Bí ìyàwó tó wà nínú ìgbéyàwó, tí ìgbéyàwó yẹn ò bá rójú, gbogbo àwọn arúgbó tó bá tọrọ ẹ lọ́jọ́ tó ṣe ìgbéyàwó, kí ló fún wọn ṣe lónìí?
Ṣé ń gbọ́?
Ó tún wọ́n ṣe.
O ò rí wọn, o kọ́ tí wọn ọ̀ ọwọ́ ní ayé rẹ fẹ́ da, ayé rẹ ò lè da.
Ayé òótọ́ ni o. Ẹsẹ̀ ìyàwó yẹn kò lè dá.
Ẹ̀fọn ó máa jiyẹ odò tó bá gbàgbé ìsun yóò gbẹ.
Bẹ́ẹ̀ni.
Yóò fi pa ṣàn.
Bẹ́ẹ̀ni.
I won't lie to you. Tó bá ń sọ ọ̀rọ̀ báyìí, ilé ayé á dára ju báyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Má ṣe kà.
Bẹ́ẹ̀ni.
Adébáyọ̀.
Àríkà DJ Chicken.
Wọ́n máa ń sọ, wọ́n ní olówó ló máa kú re, àmọ́ mẹ̀kúnnù ló máa rọrùn wọ̀.
Sunday Múrí.
Jésù ló sọ bẹ́ẹ̀.
Jẹ́ kó máa gun jeep. Jẹ́ kó máa kọ́ four stories.
Olówó ló máa kúrè.
Kọ̀ọ̀kan lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Kò káyé.
Lóòótọ́, I won't lie to you. Humanity is the best thing of life, not riches. What destroy Nigeria today is capitalism. Ìmọ̀tara wa nìkan ṣo, fẹ́ ga, fẹ́ ga, fẹ́ ga. No humanity, no family meeting. Ojú òní tì yìí.
Àmín.
Ilé ìyá àti bàbá ẹ̀ tó
Tọ́jú wọn.
Ẹ lọ tọ́jú wọn.
Ṣe é gbọ́? Ṣe rí kíní yóò wù mí kí n tún play lẹ́ẹ̀kan sí. Ṣe rí ọpọlọ èèyàn, àwọn èèyàn wa á ní ọpọlọ gan. Tí bá fẹnu sọ kíní yìí jáde, àwọn èèyàn máa bú mi. Ó ní mo ṣe mọ̀ọ́mọ̀ play bàbá yìí tó sọ̀rọ̀. Bàbá, ẹ lọ sí bọ́dà kọ́kọ́kọ́ mú oúnjẹ wálẹ̀ náà. Èèyàn kan ló ṣáà wà ní marketing tó bá ní ọjà, èèyàn kan ló wà ní control ẹ̀. Ẹ̀ tó wá mọ ibi tó wọ̀ sí dé. Àwọn èèyàn lù mí lọ́gọ ẹnu. Àwọn eléwé ọmọ ní àwọn tó ń ṣe, tó ń ta àgbo jẹ̀dí, tó ń ta lé, tó ń ta nǹkan ọ̀sẹ̀ báyé. Olórí wọn tó wá sí WhatsApp. Allahu Akbar. Ó ṣí WhatsApp group fún gbogbo àwọn tó ń ta nǹkan ọ̀sẹ̀ báyé. Wọn ló kàn máa pọ̀ wọ́n láàárọ̀ pé ìkó dídẹrẹ́ tẹ̀ ń tà ní 800 yẹn, ẹ má ta bẹ́ẹ̀ mọ́, ẹ ta ní 2005. Wàhálà bó ṣe rí káàkiri nìyẹn. Èèyàn kan sọ lọ́yọ̀ọ́, bọ̀bọ́ kan sọ ní Ògùn náà. Mo rí pé ah, ó ní ló bá ti sọ fún wọn gbogbo wọn, ẹni tó ní ọjà tó ẹgbẹ́ ọjà yẹn 2,000 ló ní tẹ́lẹ̀, wọ́n ní kó sọ di 6,000. Ìgbà tí mo sọ̀rọ̀ last week, èèyàn kan sọ fẹ́mi pé orí mi ò pé, mi mọ̀ nǹkan tí mò ń sọ. Àwa gangan la tún fìyà jẹra wa. Àwọn kan, ẹ jẹ́ kí n fún ẹ̀yin brọ́dà mi tẹ fún mi lésì dáadáa lóhùn tẹ ní ṣebí epo ni wọ́n fi ń ra ọjà náà fi. Yes, epo ni àti gbà, epo ti níye tí wọ́n ń tà. Ṣé iye tó wá fi lọ gbé ọjà yẹn wá sí kinní market kinní lélẹ̀ ẹ ṣe strategies àbí pé kí làwọn olóyìnbó máa ń pè ẹ gbé wá, iye yẹn náà lọ ní mọ́tò ń gbà lọ́wọ́ yín. Ọjà tẹ wá kó wá yẹn, tó bá jẹ́ pé irú apple yìí sìn ₦1 ló bá dé, tẹ́ ẹ̀dẹ̀ ti ṣí owó epo mọ́ pẹ̀lú owó epo ti bá ₦1 dé, ṣé mọ̀sí ni kẹ́ wá tà ní ₦2.50? Ẹ jẹ́ ká fọgbọ́n orí sí o. Gbogbo ẹ̀ ni mo ní bì. Ọsàn original ni, kò ń ṣe ké o. Ọsàn rẹ, gbogbo nǹkan tẹ́mi máa mú rẹ, ọsàn rẹ. Tó bá wá ókè sìn, kò sí nǹkan bíi tí òun tí wọ́n tajà ní nǹkan tí mo rà last week. Wàláì, mo fi ilẹ̀ tí máa wọ̀sùn búra. Alájà mi wà bí márùn-ún péré ni, ẹyọ kọ̀ọ̀kan dẹ̀ tó bá tangerine ni $1 náà tà, $1 náà tà ní Giant store, $1 náà tà. Mo dẹ̀ máa ra márùn-ún, $5 ni. Ẹ wá wo $1 yìí bá a ṣe ló le tó. Ṣé wọ́n bí wàá da èèyàn kan lóyún Nàìjíríà kó lọ máa wà ní o fẹ́ ra orú ọ̀sán kan ní 1,500? Torí iye tí dọ́là jẹ́ láàárọ̀ yìí nìyẹn, 1,560 ní dọ́là lẹ́nìí. Ṣé a lè fi 1,560 ra ọsàn? Àwọn eléyìí Puerto Rico nǹkan kan náà ti ń kó wá o. Ó dẹ̀ máa rà á nítorí pé o fẹ́ nǹkan tó da nínú ẹ. Wàá mú tangerine, ọ̀gẹ̀dẹ̀ nìyẹn lọ́hùn yẹn, the same thing ni. Tó o bá dé 7-Eleven, èmi máa ń fi gbogbo nǹkan mi ṣe sample. Eléyìí sì tó bá máa tà á sìn, eléyìí bọ́ máa tà á sí, ó lè jẹ́ 299 ni. 299 tó bá ṣe almost ₦4,000. Ṣé wọ́n bí wa daka ṣe bẹ́ẹ̀? So bí ìlú oníkálukú bá ṣe rí, òun náà ṣe ń náwó. Kò síbi tí nǹkan ò ti wọ́n. Àpò rice táwa gan rà bí tó yẹ pé àwọn Uncle Ben's ní rice yẹn, àwọn tó ń ṣe tó yẹ pé wọ́n kó wá láti country mi ni, rice yẹn máa ti gbówó lórí, rice yẹn máa ti gbówó lórí. Mo dé yín ajá Ìdòwú, rice yẹn ó ti wá, ó níye tá a ra rice ní ibi ìbàyí tẹ́lẹ̀. Kí ló wá dé, ẹ̀yin èèyàn mi? Babangida wá dé, ó ní àfàìmọ̀ kí military má take over ní Nàìjíríà. Kò yẹ kó le tó yẹn, ó yẹ kó jẹ́ ká pín ni. What I'm expecting from Ibrahim Babangida ni pé kó sọ pé, "Let us divide this country, let everybody go one by one." Arẹwà ti dá wà, Yorùbá nation ti wà, àwọn Igbo ti wà, Biafra ti wà before anybody. This is the reason tí mo ṣe wá ní 80% fún support Biafra. Wọ́n ti ní ìlú yẹn ò lè da everyday ni. Kí ló wá ń ṣe wá? Ìyẹn lọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ nìyẹn, sọ̀rọ̀ nìyẹn. Rasheed, mo wà lórí show. Ọ̀rọ̀ ni àbí kí àwọn èèyàn kan bá Babangida sọ̀rọ̀ pé kó keep quiet? Yes, ex-president ni. Ask Babangida to keep quiet, kó kó ọ̀rọ̀ tó sọ yẹn kó kó jẹ. Ẹni tó bá lè mú ọ̀rọ̀ ẹ kí n sọ lóyìnbó, ó lè má gbọ́. Ibrahim Babangida, this is the time for you to keep quiet. Ó yẹ kó keep quiet, kó má sọ̀rọ̀ mọ́. Pẹ̀lú orí iṣẹ́ àtọ́ wíṣẹ́ àtọ́ wà yẹn, you are still talking. When your brother was there, what exactly did you say about it? What did you do? What is your explanation? Did you explain anything to Nigeria? Ẹ wá ń sọ̀rọ̀ náà nítorí ó ti wá di ti Yorùbá. Ẹ wá gbé wèrè wá. Àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa náà wọ́n bí ní pé nǹkan tó sọdá. Mo kúrò lórí ẹ̀. Àṣẹ wà ń bẹ. Bàbá wa fìdí hẹ́ lásán ni. Wọ́n mọ̀ọ́mọ̀ dá kínní yẹn dúró ni. Wọ́n ti gbọ́n owó gbẹ, wọ́n fa lá, wọ́n fa mu, wọ́n ti pín láàrin ara wọn. Ìyà wa ń jẹ wá. Tẹ́ ẹ bá dèlù bàbá mi sìn, iná báyìí bíntín ni. Iná ò tàn fúlì lọ́yọ̀ọ́. Iná tó máa ba fíríjì jẹ́, wọ́n máa wà nulẹ̀ ọ̀sẹ̀ 3 wọn ní níná, àwọn kan oṣù kan wọn ní níná. Ẹ̀dẹ̀ nílùú dá ókè. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣépè yìí, táàbù bàbá Tinubu accepted, olórí ló máa gbè pè ó ṣùọ̀. Ọdún wo ni gbogbo yín ti lo iná pé mo lo iná 30 days tí wọ́n pa láì jẹ́ pé òun gbàdúgbò olówó? Ẹni kọ́dà generator ní gbrrrr gbrrrr, generator every minute. A dẹ̀ ń sanwó iná fún wọn. NEPA máa wá o, ó máa gba owó lọ́wọ́ yín o. Ẹ rí i pé mo ti ń gbé ọ̀rọ̀ ẹ̀ wọnú ara wọn. Ó máa gbó lọ́wọ́ yín bọ̀tẹ́ ẹ̀ ní níná. Ìtorí ẹ̀ lẹ́sẹ̀ rí ọmọbìnrin kan pẹ̀lú àwọn boys kan tó já NEPA bọ́lẹ̀ lórí pole. Tẹ́ ẹ̀ bá tí ì máa já wọn bọ́lẹ̀, orí wọn ò ní pé. Ó kì í sìn ẹ mú bill 10,000 wá fún mi. Ó sanwó 10,000 fún NEPA bill, ó lo iná. Allahu Akbar. Nínú 30 days tó ń mú NEPA bill wá lóṣooṣù, ó lójú ẹni tó lè fi ọwọ́ sọ̀yà pé àwọn lo iná fún 15 days. Ó ní ojú. Ṣé lọ́yọ̀ọ́ ni? Ṣé lábẹ́òkúta ni? Ṣé nìbàdàn ni? Ṣé lẹ́kọ̀ọ́ ni? Níbo ni wọ́n máa paná yẹn ṣáá ni? Àfàwọn àdúgbò kan táwọn alágbára bá wà. Ẹni pé mo asterisk ẹ̀, àwọn àdúgbò táwọn alágbára bá wà, òun náà ti ń ṣe. Mo fi Ọlọ́run búra, àdúgbò tó bá rí pé yes, àwọn eléyìí alágbára ló wà ńbẹ̀, ibẹ̀ lẹ máa ti rí wọn. Àmọ́ kàkà táwọn yẹ ọmọ Yorùbá yẹ ká fi sòtọ́ àní sọ. Ẹ gbọ́ nǹkan tí Babangida sọ. Ó ní military máa take over nígbà tó dorí ọmọ tiwa. So tí military bá take over yẹn, nǹkan kan wà tó máa ṣe tó máa yàtọ̀ sí nǹkan tó ti ba ìlú jẹ́. Tí nǹkan yẹn bá wà, wáyé tí Babangida ò ṣe advice Buhari for 8 good years? Ẹ mọye ọjọ́ tó wà nínú one year, 366, 365, leap year kìíní kan different. Ẹ wá calculate ẹ nínú one year, ẹ wá calculate ẹ by 8 years nílùú. Ká tó wá sọ eléyìí tí ò tẹ̀ tí ìlú ọdún kan. Bàbá wa Buhari, bàbá wa Tinubu, èmi mọ̀ pẹ̀lú òdà o, bàbá màá máa tẹnu mọ́. Ẹ̀yin náà wò ó, olórí burúkú àwọn Babangida, ọ̀hún náà bà ìlú yẹn jẹ́. Ó wá dùn mí pé bàbá wa náà fi kó fánlẹ̀, àwa náà fi ṣètùtù fá, àwa gangan òun náà fi àwọn onífá máa mọ nǹkan tí mò ń sọ yìí. Wọ́n wá fi wá, wọ́n fi Yorùbá, wọ́n fi palẹ̀ mọ́ ẹ̀. Ojú ló yẹ kó ti gbogbo àwa Yorùbá o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, nǹkan bàjẹ́. Ká bá rò tọrọ, ẹ jẹ́ ká sọ o. Eléyìí fún bàbá mi Bọ́lá Ahmed Tinubu, and I will continue repeat the same thing until tí wọ́n máa gbọ́. Èyí tẹ́ ẹ jẹ́ fans mi bì, ẹ mọ̀ yìí pé àbúrò yín yìí, ẹ̀gbọ́n yín, bàbá yín, olólùfẹ́ yín, ọmọ ìyá yín, ẹ mọ̀ yìí pé mò ń sọ true. My bàbá Tinubu, Bọ́lá Ahmed Tinubu, nǹkan ẹyọ kan tó le jù láyé yìí tó jẹ́ káwọn ìyá máa ṣépè ó ní pé ẹ jẹ́ kan ṣí border, ẹ jẹ́ kí rice wọlé rẹpẹtẹ, ẹ jẹ́ kí ẹ̀wà wọlé rẹpẹtẹ, ẹ jẹ́ kí iṣu wọlé rẹpẹtẹ. Wọ́n ní governor kan state kan, ó cover pé ẹnìkan kò gbọ́dọ̀ wá gbóúnjẹ kúrò nílùú òun. Mo ti gbàgbé mọ́ ìpè governor yẹn. Kí wọ́n ṣí border fún wa. Ajákẹ́ ni mo rí ẹ. Kí wọ́n ṣí kọ́ fún mi láyọ̀, mo rí ẹ̀yin náà mélòó. Kí wọ́n ṣí border fún wa.
Tí wọ́n bá ṣẹ́ ní gbogbo èyí tí gbogbo wa ń pariwo yẹn, ariwo èpè kọ́ ló yẹ ká máa pa. Àwọn tẹ́ ń ṣépè fún, èpè ò ràn wọ́n, èpè ò ràn wọ́n. Bọ́ bá fẹ́ jẹ màálù kan lé ní, wọ́n máa jẹ́. Tó bá fẹ́ jẹ erin kan lọ́la, wọ́n máa jẹ́. Tó bá ní kó pa pẹ́pẹ́yẹ 2 million lénìí, wọ́n máa jẹ́. Àwa nìyà ń jẹ àtàwọn tá à ń fowó ránṣẹ́ sí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹbí wa nílé. Owó gan ti ń sú àwa náà. Nígbà tó bá máa fi wò ó nísìn, last week ni mo sọ, mo ti ná, tí bá lọ wo kíní mi sí, mo ti ná more than 400 and something dollars. Lẹ́ni tí mo fún ní five wà ń bẹ̀ o, ẹni tí mo fún ní 10,000, oní 15 wà ń bẹ̀ o, oní 20 wà ń bẹ̀ o. Pẹ̀lú ẹ̀ náà, tó o bá ti wá fún ọkàn, àwọn èèyàn dẹ̀ máa bú ẹ. Ẹlòmíà tún lọ lo nọ́mbà míì, á tún wá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ẹ pé dèdèrè ló wà ń bẹ̀. Àmọ́ ẹ ràn yàn lọ́wọ́. Ẹgbọ́n nǹkan tí màá yìí sọ, ọ̀rọ̀ tí màá yìí sọ, ó dàbí ọ̀rọ̀ yìí dàbí bíi pé bíi yẹ̀yẹ́ bọ̀. Ẹni tó wá gbọ́ kínní dáadáa, ẹ mọ̀ pé realistic ni. Mo fi Ọlọ́run búra, bàbá mi Bọ́lá Ahmed Tinubu, màá máa sọ and I will continue to saying it every blessed time tí n bá ti ṣe live until ìgbà tí blood pressure wa bá lọlẹ̀. Blood pressure tèmi gan ti high báyìí nítorí pé orí máa máa fún ẹ táwọn ẹbí ẹ bá ń béèrè owó tó ò rí iye tó yẹ kó o fún wọn. Ìwọ náà máa sọ bills bọ̀. Pẹ̀lú ẹ̀ náà, a sì ń try. Ẹ Niger governor, ṣé ń gbọ́? Niger State governor ló ní pé ó sì ilé ẹ̀. Thank you, thank you. Inú mi dùn, máa like àwọn ẹ̀yin tẹ́ bá response. Ṣọlá, thank you very much. Òun ló ó ní kó má gbóúnjẹ kọjá, ẹnìkan kò gbọdọ̀ wá oúnjẹ nílùú òun. My advice to my own president, Bọ́lá Ahmed Tinubu, bàbá Ṣèyí Tinubu àti ìyá ìyálọ́jà general, ẹ ní kí wọ́n lọ sí border. Tí ebi bá ti kúrò ń bẹ̀, gbogbo yòókù kékeré ni. Olówó olówó, ọlọ́lá olọ́lá, we must die. Ìjọ kan la máa kú, but ẹ má jẹ́ kébi pa àwọn èèyàn. Màmá kan bọ́ta, ó lọ́wọ́ ọmọ òun mẹ́rin, òun ò lè rán wọn lọ sí, wọn lè lọ sí school nítorí pé wọ́n ń lọ́nu mọ́lẹ̀, kò sí nǹkan tó máa jẹ. Àwọn kan máa ti rẹ́ ẹ̀ràn ìyá yẹn lọ́wọ́ nítorí màmá yẹn sọ̀rọ̀ síta. Àwọn ẹlẹ́yinjú àánú wà lu òyìnbó tó máa wò pé, "I have this money, let me just spend like $100." Mo ti ṣe kíní yẹn rí pé irú àwa yìí náà sìn ìṣètì ìta lè ṣe show ká ní àkáwọn èèyàn fún wa lówó ká fáwọn èèyàn bọ́. Tó bá tún béèrè yẹn, wọn láàrẹ ń tọrọ báárà. Before you know it, wọ́n máa ló lè ní wá, ó lè ní wá náà máa pè wá. Ókè yẹn wo Pastor Gabriel àbí kí náà pè é níbi tí ọmọ Yorùbá lè dé. Ẹni bọ́ yẹn tún sọ ọ̀bọ yẹn lẹ́nu bó ṣe kọ́lé fún gbogbo àwọn ìyá àwọn artist tí wọ́n ràn lọ́wọ́, ẹ tí tó yẹ pé ilé ẹ̀ oṣù 2 3 ọkọ̀. Ẹjọ́ ń torí Ọlọ́run, níbo lèèyàn ti ń ṣiṣẹ́ tí kì í jèrè? Question yẹn mo fẹ́ béèrè o. Yàtọ̀ sáà tá wà lóyìnbó, tí ẹ bá fún mi 500 nísìn, tí bá ṣe tí 500 yẹn jẹ́, tó bá máa di next week nísìn, mo lè ṣe sọ pé I want to be giving everybody 10,000 from Nigeria only. Owó náà fi ra data àwọn tó ń wò mí náà. Ọ̀pọ̀lọpọ̀ wà Nàìjíríà tó wò mí, because tó bá ṣe analyst kìíní yìí sìn, ó máa sọ pé àwọn tó ń wò é jù gan Nàìjíríà ni wọ́n. Àwọn tó wà ń lu òyìnbó kan hàn kí ẹ̀ báwọn èèyàn wa kan wà. Ó nígbà kan tó yẹ pé ọdún 2 ni mo fi fún àwọn èèyàn ní 500. Nígbà tó di pé èèyàn bíi mẹ́rin náà bú mi, wọ́n kàn jẹ́ kọ́ọ̀tì ẹ̀. Èèyàn kan ló máa ń ba nǹkan jẹ́. Ìṣe ló sọ fún mi pé àwọn obìnrin kan, ó ní èmi ti pe àwọn ẹbí mi pé kán wá sórí show. Ibi tẹ́ bá ti mọ̀ pé kò ṣe gbogbo èèyàn ló pọ̀ ló lọ́pọlọ lórí. Tí bá pe ẹbí mi, ṣé ẹbí tèmi ti fẹ́ fún lówó? Mi ì lè fún lówó without me calling them kó wá. Kò sí ọpọlọ lórí ẹlòmíì. Sẹ́rí akọ̀rẹ́ ẹlòmíì tó wòran báyìí ni o. Tí ẹlòmíì bá béèrè question mi báyìí, ara rẹ̀ pé kẹfàdá bẹ́ orí ẹ̀ pé ah, kí ló dé? Ṣe bí ọpọlọ ọmọ Yorùbá ni wá. Tèmi ni pé kí bàbá Bọ́lá Ahmed Tinubu kan ṣí border. Hey, èmi tí mo lu ni lójú kan, mo mọ̀ nǹkan tí mo sọ. Wà láì tẹlẹsímọ́bì láì làzíláwà, mo fi gbogbo nǹkan tí bá máa jẹ́ láyé mi búra. Tí wọ́n bá ṣí border ní èní, tá a bá máa fi rí ọ̀sẹ̀ 3, rice tó ta 78 yẹn máa já wá sí 50 straight. Àwọn ìyá aláta, ẹni tó gbin ata nínú ilé ẹ̀, àmì tó gbin ata nílùú wa, ó ní mo sọ ní last week táwọn kan bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa bú mi. Ṣé ńgbà tó ra ta dé, Dandan ni pé ata tó o tà ní 300 lénìí, tó o dẹ̀ dé lọ́la tó o tí ì ta tán, kó tún ta ní 500? Ṣé dandan ni kó o ta iṣu tó o tà ní 300 lénìí? Ẹlòmíì lè padà wá rọ̀lẹ́ kó ní iṣu ẹ ti 700. Nígbà tó ń bá rí i pé ẹnìkejì wọn ò ní iṣu mọ́, a ní, "Ah, ìyá alágbájá ò ní iṣu mọ́, iṣu tèmi dẹ̀ sì pọ̀." Ẹ mọ̀ pé ẹlòmíì ó lè fi iṣu mẹ́ta gẹ̀rẹ́sì, a máa kó omi táwọn èèyàn fẹ́ràn owó wa dé, tó fẹ́ràn owó dé. Tí bá ń parọ́ ẹja mi, a kò ti tiẹ̀ sínú ilé. Tó bá ti di pé ìyá rẹ̀ àmàrú ti ta tiẹ̀ tán, a kàn wò pé, ah, ìyá fún mi, a kàn bọ́ ta ni fún mi, a ní, "Ok, èmi náà fẹ́ ta tèmi lénìí." Ìyá Àjọkẹ́ lè ní, "Ah, irọ́, èmi ò ta tèmi 500 o, tó ẹ̀ bá ti lè ra 700." Kò sí níta fi ń ba nǹkan jẹ́ tí mò ń try láti explain fáwọn èèyàn nìyẹn. Mo máa ń sọ, I'm here to be corrected. Mi ò lè tú tán ọ̀rọ̀ ẹnu mi ò, gbogbo yín kọ́ lè máa fẹ́ràn ẹ̀, but tí n bá ti sọ tí ò bá correct, ẹ lè help mi náà láti type àbí ká private chat mi pé, "Ààrẹ, ibẹ̀ yẹn, ọ̀rọ̀ tẹ sọ́nbẹ̀ yẹn ò dáa." Mo promise, my next video máa come out, máa sọ, máa tún sọ, máa dẹ̀ make adjustment. Ẹ jẹ́ kí bàbá Bọ́lá Ahmed ṣí port. Gbogbo ẹ̀ tẹ́ bá máa ṣe show, ẹ gbàgbé ń pè pè. Ẹ̀yin ìyá mi tẹ́ ń gbé fúrọ̀, tẹ́ ń gbé gbogbo òdì yín síta, ìyẹn òun náà kan lọ́dún yóò hàn rí mọ́tì ẹ̀rí wá kọ́ pé ẹ̀yin sókè ẹ̀ mọ́ báwọn yẹn má sọ pé má sùn sókè, wọ́n máa sùn sókè dànù pé wọ́n lélẹ̀ àwọn eléyìí mọ̀ nǹkan tó ṣe pé ṣé kò sí nǹkan tẹ́ ń jẹ tẹ́lẹ̀. À ń kòdì síta, à ń gbẹ, à ń kọ́yàn ta, à ń kó gbogbo ẹ̀ta yẹn, ìyẹn ò lè là wá o. Ẹ gbàdúrà, ẹ bá àdúrà kẹ wọ́n tẹ̀ ládùúrà ò lè ṣe mọ́. Ẹ ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu sẹ̀, ẹni kọ́ sí gbogbo border tó wọlé Nàìjíríà, most especially border tó wọlé Yorùbá, kẹwàá wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ mo ti gbọ́, Niger State ló sọ bẹ́ẹ̀. Ẹ ṣe jàre, ìyá mi Adéyínká Adébá Adébómi, God bless you. Ẹni kò sí border. Ẹni pé mò ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn, àwọn mẹ́wàá pé ààrẹ sọ nǹkan mi, èmi ò ní sọ nǹkan mi o, tọ́rọ́ ti sú èmi náà, ó ti sú mi. Ah, 10,000, 20,000, 10,000, kó tó mọ̀ kó tó jẹ́ 100,000 ti pé. Bàbá kan, òun náà fi òun lẹ̀, ó ní, "Ààrẹ, ọ̀rọ̀ border tẹ́ ẹ sọ yẹn." Ah, voice bàbá yẹn dà, voice tẹ̀ ti pọ̀ lórí kí mi. Ó ní ọ̀rọ̀ border tẹ́ ẹ sọ yẹn, ó ní, "Bàbá, ẹ tẹnu mọ́." Ó ní brother mi, New York lòún gbé, ó ní ẹ tẹnu mọ́ ọ̀rọ̀ border yẹn. Gbogbo yín ẹ ṣe show, ẹ bọ́ síta pé ẹ ní kí wọ́n ṣí border. Border tán ṣì nǹkan kan ò wọlé, border tó wọ Nàìjíríà ò níye. Ẹni kọ́ ṣí border kó jẹ́ kí nǹkan wọnú West wá lọ́dọ̀ wa. Nígbà tó di Niger State, a dẹ̀ ń pera wa ní Nàìjíríà, a dẹ̀ ní Nigerians ní gbogbo wa. Gómìnà lùkọ́dẹ̀ ní kó má kó oúnjẹ kúrò nílùú tòun. The best ni pé kó tó di pé kí ni di àlàbọ̀rùn mọ́ bàbá lọ́wọ́, kí bàbá kúkú ṣe kí ni the best tó yẹ kí bàbá ṣe ni pé kó jẹ́ ká pín, kó ní kálukú lọ. Mike Ọláọṣẹ́ for the star, thank you very much, bàbá mi Adéyínká Ànàmórí yín. Ẹ kó jẹ́ kí oníkálukú lọ. Tí wọn bá ṣí border, brother mi Àjàyí John, tí wọn bá ṣí border, a lè ríbi lọ. Elizabeth Osoko Mórẹ́yìn náà, tí wọn bá ṣí border, there is nowhere a lè ṣe kankan. Border gangan ni the main thing. Border dí ìrókò wà very urgent, ló súnmọ́ wa jù, very very important thing. Ẹ jẹ́ kó ń ṣí border. Ẹ̀yin èèyàn, ẹ screenshot kí ni ẹ̀ka, ẹ screen record, ẹ send ẹ kiri kí wọ́n ṣí border. Tí wọ́n bá ṣí border, a lè lọ sí anywhere. The same thing máa máa ṣẹlẹ̀ ní ebi yẹn máa máa pọ̀ sí lójoojúmọ́ ni. Tell them to open the border. Brother mi Gbajabiamila, gbogbo ẹ̀yin Ọ̀yọ́ State governor, Governor Ṣèyí Mákindé, kí ló ń jẹ́, Sanwó-Olú Èkó, bàbá mi Adélékè, ẹni kan ṣí border. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ against Yorùbá ẹgbẹ́ yín, ẹni kan ṣí border. Mọ́fì mórí ẹ alábẹ́, God bless you. Àlọ́ Lájìmọ̀, well done, brother mi. Let them open the border. Ṣé ní gbogbo eléyìí tá à ń sọ yìí, a kàn ń ṣe ní kí n sọ̀rọ̀ di sàárì, nǹkan tí màá máa tẹnu mọ́ nìyẹn. Ara kan wá, God bless you, Adébáyọ̀. Ara kan àwọn èèyàn, but let them open the border. Tí wọ́n bá fi lè ṣí border, ẹni pé a máa rí yàtọ̀. Tí wọ́n bá ṣí border, Nǹkan tó lè mú blood pressure everybody come down ní border. A máa tẹnu mọ́, máa tẹnu mọ́. Mike Ọlá Oṣèjàre, brother mi for the star, thank you very much, God bless you. Ẹ jẹ́ kó ṣí border. Border yẹn gangan ni the main thing. T' anybody bá ń ṣe show, tẹ́ bá ń rojọ́, ẹ̀kan tọra yín jẹ́ ni. Ẹ máa fi kún pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, open the border. Ẹ rí pọ́rọ̀ mi ò kúrò lórí ẹ̀. Ẹ jẹ́ kó ṣí border. Tó bá ti fi lè ṣí border, gbogbo táwọn wí kékeré ni. Oúnjẹ tí àwọn èèyàn ń tà, wọ́n nira ta oúnjẹ yẹn ni. Èmi náà mọ̀ pé àwọn people Fúlàní yìí, they are preparing for war. Let me tell you, the governor is preparing for war. All those Fulani, they are ready for the war. Okay, èmi náà mọ̀, but tá a bá tiẹ̀ máa jagun, ṣe bó ń jẹ la máa fi jagun? Kọ́ jẹ́ kó ṣí border. Ṣẹ́rí Ọlọ́run ní fún wọn ṣe. Brother mi, message tí mo kà yìí, àwọn Yorùbá náà ti dúró dè wọ́n. Ẹ lè rí Yorùbá kó lọ attack wọn, wáì tí wọ́n attack wa? Ẹ rí àwọn ọmọ Ìgbò kó lọ attack wọn, wáì tí wọ́n attack wa? Wáì tí wọ́n kúrò ní north tó fò wá bì? Mo sọ̀rọ̀ nípa Àmọ̀tẹ́kùn, kí oníkálukú wọn kọ́ lọ tún lé bàbá yín ṣe. Wọ́n láwọn dispatch 4,500 security ní north, wọ́n fẹ́ pín wá sílùú wa. Ẹ rí pé ayé ti gba àwọn people yìí, wọ́n ti fa itọ́ tó di pé ẹnu wọn ti ń fa lala. Àyè gbà wọ́n débi pé wọ́n fẹ́ kó security tí Àmọ̀tẹ́kùn ò lè lọ sí north. Ẹ̀yin wá fẹ́ kó tiyín wá síbí báyìí. Let the north security stay in north, let the west stay in west. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ lọ sí border. Àgọ́ mi ló máa dádìyẹ ẹ láàrẹ ń sọ. Mo ti ní lórí pé nǹkan tí máa fi ṣe ṣó paríparí, tí bá ti ń sọ̀rọ̀ báyìí máa parí. Ẹ̀yin ọlọ́pàá, èló ni salary tó ń fún ẹ̀yin ọlọ́pàá? Èló ni salary yín? Èló ni salary àwọn army? Èyí tẹ́ jẹ́ military man, military police, èló ni salary yín? Gbogbo ibẹ̀ yẹn, how much is your salary? Ṣé owó tó ń fún yín yẹn, owó tí ọlọ́pàá mi ń gbà, kódà ìyàwó ẹ̀ ò lè fi túnra ṣe débi pé ó máa ṣe kánná àbó fẹ́ ṣe irun orí. Ẹ wá ní káwọn ọlọ́pàá má gba rìbá lẹ́nu ọ̀nà, ẹni kan ọlọ́pàá má dáyàn dúró. Ọlọ́pàá náà máa wò pé wéra pẹ̀lú bó ṣe ń gbaṣọ lọ́rùn ọlọ́pàá tó, àwọn ọlọ́pàá ṣì ń gba fóònù èèyàn. Pẹ̀lú bó ṣe ń gbaṣọ lọ́rùn àwọn ọlọ́pàá kan tó, ọlọ́pàá ṣì ń ṣègbàtí fáwọn èèyàn. Nǹkan tó bá fi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan wà lórí social media, tí wọ́n bá máa pass law ní Amẹ́ríkà yìí, tí bá débi iṣẹ́ mi ní àárọ̀ ọ̀túnla àbá àárọ̀ ọ̀la, tí bá débi iṣẹ́, tí ẹni tí ń lọ bá change báyìí, tó wọ́n máa débẹ̀ báyìí, wàá bá gàdàgbà báyìí, wọ́n máa kọ orúkọ ẹ̀ síbẹ̀, "New law pass, you have to follow it." Ìgbà tó jẹ́ pé tiwa akọ̀dọ̀ ọ́fíìsì, ah, ẹ Bólú, bàbá kínní, báwo ni, báwo ni, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, gbàgà wọ́n mú bọ́, wọ́n bọ́ ta nìyẹn. Èmi ò mọ̀ bóyá àwọn ẹgbẹ́ ọ̀gá wọn, wọ́n máa ń ṣe service fún wọn láràárọ̀, tó dẹ̀ pé kó máa rí bẹ́ẹ̀, every morning routine ni. Ó ní important cannot help Nigeria now because you will continue devaluating the naira. Àmọ́ bọ́ ó mọ̀ sórí àrólé gbogbo kíní orí bákan o, orí bákan, orí bákan. Bọ́ tèmi ni pé tèmi sì ń tẹnu mọ́, èló náà san lówó orí? Èló ni sójà ń gbà? Èló ni army? Èló ni naval ń gbà? Èló la, most especially àwọn tá a mọ̀ jù láwọn security wa, èló náà ń gbà? Adébáyọ̀ Sunday, mo kúkú rí comment ẹ. Èló ni wọ́n ń gbà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tó bá ṣí border, nǹkan tó lè mú ìlú dùn, ẹ ṣí border, kó dẹ̀ jẹ́ kí iná wa kó dúró déédéé. Jonathan ṣọdún 6, iná Nàìjíríà ò stable. Àwọn ẹbí tiẹ̀ náà kówó tí wọ́n jẹ, wọ́n bọ́ bẹ́ẹ̀, ìyàwó tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní tàbọn lóríṣiríṣi. Di ọ̀túnla, ex-president wa òyìnbó ò lè kúrò Nàìjíríà láyé. Bọ́n ṣe fi ń ṣe skit báyìí, wọ́n máa gbé ní. Buhari bọ́ bẹ́ẹ̀, ó lu ọdún 8 gbáko, Ọmọ ọdún 8 tí ń rìn tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ ọdún 8 orí ẹ̀ pé ó ń kàwé ní school. Ọmọ ọdún 8 mọ ọ̀tún yàtọ̀ sí òsì. Odidi ọdún 8 gbáko àárín iná o. Bàbá Bọ́lá Ahmed ti bọ́ bẹ̀, kò ì lọ́dún kan o. Èpè tí Bọ́lá Ahmed gbà, kò tí ì sí president tó gbà tó. Dọ́là tó wọ́n yìí, kò tí ì sí president tí dọ́là wọn tó yìí rí lóòótọ́. Ẹjẹ́ àsòtọ̀rọ̀. Oúnjẹ tó wọ́n yìí, oúnjẹ ò tí ì wọ́n tó báyìí ní Nàìjíríà rí níjọ́ mo ti dáyé. Epo wa kò wọ́n tó báyìí rí. Bóyá ìgbà tẹ́mi wọ̀lú ìbá ₦90 ní dọ́là, dọ́là ti di 1,000. Ẹjẹ́ àtúnwò, ẹjẹ́ àlọ́ béèrè lọ́wọ́ Fá. Ifá máa sọ fún wa ń sìn. Ẹjẹ́ àbèrè lọ́wọ́ Fá. Gbogbo yín ti mọ̀ nǹkan tó ń pè ní Ifá náà. Ifá, Ifá ọ̀yá, gbé wá. Ifá olóko àsọ̀rọ̀dayọ̀ òǹdà, gbé wá. Ọwọ́ kan ló máa sọ. À ó tiẹ̀ da kí ni màá wọ 16 títí títí ìparí ọ̀sẹ̀ yìí. Dọ́là tún ti di 1,585 láàárọ̀ yìí. Adébáyọ̀ Ayọ̀mídé, dọ́là ti di 1,585 láàárọ̀ yìí. Ní àwa ti wà láago mélòó? Aago 2. Dọ́là ti wà ní one. Tó bá máa fi di ọ̀la sí ọ̀túnla, àwọn 16. Wọ́n ti ní dọ́là máa padà wọ 2,000 per $1. Hey! Èmi ò lè sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu kan kúrò lórí oyè o. Mi ì dẹ̀ lè ní kán má kúrò o. Àwọn 85 ní tọ̀dọ̀ mi ò, àrólé 85 ni o. Tap tap sọ o, 85 ni. Wo òun rèé gàdàgbà yìí. Tẹ́ ẹ bá lè rí, ẹ ti rí, ó ti rí Nàìjíríà tó kínní. Ẹ ti rí, 85 ló sọ gàdàgbà gàdàgbà. Ẹ wá imagine kò kàn fẹ́ ṣe $10 lásán. Ṣe rí iye tí $10 jẹ́? Ẹ rí iye tí $10 jẹ́? $10, 15,000. Tó yẹ pé tá a bá bọ́ sí store ńsìn, tí n bá ní mo fẹ́ jẹ Burger King, tí n fẹ́ jẹ tó da, màá ra bíi òkè kí tẹ sọ pé ẹ Burger King báwo, ẹ Subway $12 tí nǹkan máa rà gbogbo onígùnjọ ju ẹ kí la máa pe shawarma tá a máa ń jẹ lẹ́kọ̀ọ́. Èló náà ń ta shawarma? Can somebody tell me? Ẹ wàá tómi Ọláyẹmí, mo rí yín. Èló náà ń ta shawarma lẹ́kọ̀ọ́? Torí Subway yẹn bí shawarma ló ṣe rí. Ẹ imagine Subway tó bá ṣe sí náírà, that is 19,000. Tó bá fi ₦12 ra Subway, 19,000. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.